الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
A high-level, prestigious program. Insights into the thoughts and achievements of notable figures. In-depth conversations with influential individuals. Exploring the lives and experiences of esteemed guests. The Dignitary Diary, inspiring the Ummah.
ندعو إلى الله بالكتاب والسنة.
الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa eléyìí tá mọ̀ sí al-Islam. Atọrọ àlékún kí ọlá àtìgẹ́rẹ́ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe láwòkọ́ṣe eléyìí tó fi ń dáa jù fún ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí náà ni ètò yín, ètò wa tá a pè ní The Dignitary Diary, ní ibi tí a ti máa ń sọ̀rọ̀ nípa àwọn èèkàn èèkàn nínú Islam láwùjọ wa, bóyá ẹni tó wà láyé ni àbí ẹni tí kò sí ní ẹni tí kò sí láyé. Ẹ̀rí lónìí, a tún fẹ́ gbéyẹ̀wò ìkan nínú àwọn bàbá wa tó ṣe wípé wọ́n jẹ́ èèkàn èèkàn ní àwùjọ wa, tó dẹ̀ jẹ́ wípé wọ́n sí láyé mọ́, rahimahullahu ta'ala. Àbí Allah subhanahu wa ta'ala kí ó bá wa kẹ́ wọn. Kẹ́ bá sí wọ́n sọ fún wa lórí ètò yìí wípé ètò yìí wà fún láti mọ̀ nípa ìgbìyànjú àwọn tá à ń gbé wá, bákan náà ká sì lè bá kẹ́kọ̀ọ́ níbi ìgbìyànjú wọn yìí. Ẹ wá rí lónìí, àwọn bàbá wa tá a fẹ́ gbé ọ̀rọ̀ wọn yẹ̀wò, a sọ pé wọ́n sì láyé mọ́. Ọ̀nà wo lágbà tá a fi gbé ọ̀rọ̀ wọn yẹ̀wò? Òun náà ni wípé ìkan nínú àwọn ọmọ tí àwọn bàbá wa yìí tí wọ́n fi sáyé, ṣùgbọ́n àwọn náà ọmọ lápè wọ́n látara pé a fẹ́ àdírẹ́sì wọn pẹ̀lú àwọn bàbá wọn, ṣùgbọ́n àwọn náà bàbá ni wọ́n, àáfàá àgbà òun ni àwọn náà. Àwọn náà ni Sheikh wa Abdulkabir. Tí n bá ti fi orúkọ tó wà lẹ́yìn orúkọ wọn sí, á ti mọ̀ nípa bàbá wa tí tá à ń sọ. Àwọn náà ni àwọn bàbá wa Adélàní. So ẹ jẹ́ káwọn Sheikh wa tán fẹ́ wá sọ̀rọ̀ nípa àwọn bàbá kan sì ọkọ sálámọ̀ sí kan sálámọ̀ sí wa náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àwọn Sheikh wa tí wọ́n jókòó yìí, wọ́n jẹ́ ìkan gbòógì nínú àwọn ọmọ bàbá wa Adélàní tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ ńlá tó ṣe wípé kìí ṣe ilé ẹ̀kọ́ Nàìjíríà nìkan, ilé ẹ̀kọ́ gbogbo ayé ni. So ẹ rí i pé mi ti sọ̀rọ̀ tó pọ̀ nípa wọn torí mi kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn. Àwọn Sheikh wa, àwọn náà fẹ́ sọ̀rọ̀ fún wa nípa wọn, ká kẹ́kọ̀ọ́ nípa wọn, irú èèyàn wo ni wọ́n, irú gbìyànjú wo ni wọ́n ṣe, àwọn ẹ̀kọ́ wo làwa náà la lè mú láti ara wọn. Náà Sheikh, Allah subhanahu wa ta'ala kó bá wa dúpẹ́ fún yín wípé a pè yín pẹ́ sí ẹ̀ pẹ́ dáhùn, torí mọ̀ pé àsìkò yín ó fún gan, ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala kó mọ́ dùn yín ní ládàá rẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn bàbá wa Adélàní, torí pé tọ́pọ̀lọpọ̀ wa tá a mọ̀ wọ́n sí nìyẹn, bàbá wa Adélàní, bàbá wa Adélàní, orúkọ wọn gangan lẹ́kùnrẹ́rẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fáwọn èèyàn.
Naam, a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillah wassalatu wassalamu ala ashrafil anbiya'i wal mursalin wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fọ́lọ́run. Ta ni wọ́n ń pè ní Fadilatul Walid Sheikh Bello Ali Adelani? Bàbá wa Adélàní, orúkọ wọn gangan Tí wọ́n sọ wọ́n, òun náà ni Bello. Orúkọ bàbá wọn ni Ali. So alajẹ́ wọn ni Adélani. Adélani yà ní gbogbo àwọn èèyàn wọ́n mọ̀ wọ́n sí nílùú Ìbàdàn yìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá Adélani, bàbá Dáwà, bàbá alájà mẹ́ta.
Bàbá Bàbá
Ọkọ mẹ́ta tí wọ́n mọ̀ wọ́n sí nìyẹn.
Bẹ́ẹ̀, èmi mọ̀ wọ́n sí méjì. Mo mọ̀ wọ́n sí bàbá wa Adélani, mo sì mọ̀ sí bàbá Dáwà, mo mọ̀ wọ́n sí yẹn náà. Alájà mẹ́ta èmi náà tó ti fi yẹn kún.
Torí pé gbogbo ohun tọ́lọ́ ń ṣe fún wọn ní mọ́búná mẹ́ta mẹ́ta ni.
Allahu Akbar.
Mọ́dásà tẹ báwo ní ìsìn mẹ́ta mẹ́ta mẹ́ta, ó ti tẹ eléyìí ti di mẹ́rin, ṣùgbọ́n ilé tó jẹ́ family house náà mẹ́ta ni.
Wọ́n kún wọn ní bàbá alájà mẹ́ta.
Bẹ́ẹ̀.
Ṣé bàbá alájà mẹ́ta láwà pé ní kúníyà wọn ni?
Ẹ normally, bí lápèjúwe ní àdúgbò tá à ń gbé nísàlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn ará àdúgbò tí wọ́n bá ń béèrè, àwọn wọ́n sọ pé à ń lọ sí ilé alájà alájà mẹ́ta.
Alájà alájà.
Láìpẹ́ kàn fi ẹ́ pè wọ́n Nítorí pé àjà mẹ́ àwa nìkan nílé tó jájà mẹ́ta níbẹ̀ yẹn.
Mashallah. Bí kan sọ wípé bàbá onílé funfun. Mashallah, lápáta lábílà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àti mọ́rúkọ àwọn bàbá wa, ọmọ ìlú wo gangan wọn làwọn bàbá wa? A mọ̀ wípé Madrasatu Da'wa ó wà ní ìlú Ìbàdàn, a sì ń bọ̀ wá sórí ẹ̀, ṣùgbọ́n èèyàn lè ní mọ̀kánù, èèyàn lè láàyè níbì kan tí èèyàn sì lè mọ́ jọmọ bẹ̀. Ọmọ ìlú wo gangan wọn làwọn bàbá wa?
Sheikh wa Bello Ali Adelani, wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. So màmá tó bí wọn, wọ́n jẹ́ Alhaja Umahani. So Umahani, inú àwọn tí wọ́n jẹ́ ìyálóde ìlú Ìbàdàn ni. So ìyálóde, ọmọ ìyálóde nílùú Ìbàdàn ni bàbá Adélani. So wọ́n bí wọn sí oko wa kan bẹ ní ọ̀nà kan bẹ, wọ́n ń pè ní Àbà Ìyálóde. Àbà Ìyálóde ní Arárọ̀, ibẹ̀ ni wọ́n bí wọn sí, ibẹ̀ ni wọ́n gbé. So kó tó di pé àwọn náà wá kọ́lé sí ìsàlẹ̀ Ọ̀ṣun bẹ̀ yẹn. So ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n.
Ọmọ bíbí ìlú Ìbàdàn, mashallah, la quwwata illa billah. Ẹ̀ tá a bá wá ń sọ̀rọ̀ nípa bàbá wa Adélani, ọdún wo ni wọ́n bí àwọn bàbá?
Ah, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tẹ̀ pé ọmọlẹ́yìn náà, kódà èmi tí mo ń sọ̀rọ̀ yìí, nọ́mbà 12 ni mí nínú àwọn ọmọ tí bàbá wa bí, èmi nọ́mbà 12.
Allahu Akbar.
Ṣùgbọ́n nínú tá a gbọ́ ni pé wọ́n bí wọn ní 1919.
1919, mashallah, la quwwata illa billah. Abẹ́lá subhanahu wa ta'ala kó bá wa kí àwọn bàbá wa, kó dẹ̀ bá wa kó bá wa gẹ̀ wọ́n. Ní tí gbogbo wa mọ̀ wọ́n sí, òun náà ni n tó ní ṣe pẹ̀lú jíjẹ́ olùkọ́, jíjẹ́ ẹni tó dálé ẹ̀kọ́ sílẹ̀, táwọn ọmọ ń wá bẹ̀ tí wọ́n sì ń yé ń bẹ̀, tí wọ́n ń tà ti Nàìjíríà lọ sáwọn ìlú káàkiri àgbáyé. Káwọn náà tó dá wọn kò tí tá à ń sọ yìí, wọ́n ti gba àwọn ibì kan kọjá. Tá a bá ń sọ̀rọ̀ nípa kékeré wọn, kí lẹ lè sọ fún wa nípa kékeré wọn?
Sẹ́ẹ̀mà kọ́lọ̀, àwọn Sheikh wa Bello Adélani, wọ́n jẹ́ ẹni tó ṣe kékeré wọn ní àbà Ìyálóde gẹ́gẹ́ bí mo ti sọ, pẹ̀lú àwọn bàbá wọn tó bí wọn àti màmá tó bí wọn. Ṣùgbọ́n tá a bá ń wo báwo ni wọ́n ṣe lo ìṣẹ̀mí wọn nígbà tí kó tó di pé wọ́n ti ẹ̀dá mọ́dásà dá wá sílẹ̀. So wọ́n jẹ́ olùsìn Ọlọ́hun, wọ́n dẹ̀ jẹ́ olùpáyọ̀ Ọlọ́hun, wọ́n dẹ̀ jẹ́ olùtọrọ, wọ́n dẹ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìmọ̀ gan, tó jẹ́ pé wọn èyí ṣe àáfà, wọn kì í lọ títí. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe gangan, òwò ni wọ́n mójútó. Pàtàkì òwò tí wọ́n wá ń ṣe, òun náà ni òwò kòkó. Kòkó ni wọ́n máa ń tà. Even agbọ́nà tàbí wọ́n máa ń tà káàkiri, even àwọn èèbó gan, wọ́n máa ń wá ra kòkó lọ́dọ̀ wọn gbà yẹn. Kòkó lọ́lọ́run ní kí wọ́n fi ṣe nǹkan tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé, àti kọfí then àti cement, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní even táwa gan gbọ́njúmọ́, táwa gan gbà torí wọ́n ní ṣọ́ọ̀bù kan ní Mọ̀pó ń bẹ̀ yẹn, táwa náà máa ń lọ, táwa máa lọ bá wọn kó kòkó, ìsì, kọfí àti cement bẹ́ẹ̀. So wọ́n lo ìsẹ̀mí wọn pẹ̀lú pé wọ́n fẹ́ ìyàwó àkọ́kọ́ tí wọ́n jẹ́ first wife wọn nígbà tí wọ́n wà ní Arárọ̀ bẹ́ẹ̀ náà lábàáyà lóde ibẹ̀ ni. So wọ́n fẹ́ ìyàwó kejì, wọ́n fẹ́ ìyàwó kẹta, so wọ́n fẹ́ ìyàwó kẹrin. So ìyàwó kẹrin tí wọ́n fẹ́, òun ni wọ́n padà sí tọ̀láàkù ẹni yẹn.
Tó ní wọ́n fi wá fẹ́ ìyàwó kẹrin
Ìyàwó kẹrin náà lásìkò wọn, bẹ́ẹ̀.
Tó jẹ́ màmá tó bí mi gẹ́gẹ́.
Allahu Akbar.
Tó jẹ́ màmá tó bí mi gẹ́gẹ́. So ìgbésí ayé wọn, wọ́n gbé ní àbàyà lóde ń bẹ̀ yẹ. Ìgbà tí wọ́n wá padà sí Ìtabalẹ̀ tí wọ́n kọ́lé wọn gẹ́gẹ́, so ibẹ̀ ni wọ́n ti ṣe èwe wọn, tí wọ́n ti ṣe kékeré, tí wọ́n dẹ̀ ti ń ṣe àwọn ìgbìyànjú lórí báwo ni àwọn ṣe fẹ́ plan ìgbésí ayé àwọn. Nínú plan tí wọ́n plan, ó náà ni pé gbogbo àwọn ọmọ táwọn bí, báwo ni wọ́n ti fẹ́ kí, báwo làwọn ọmọ àwọn ti fẹ́ kí. Even ẹni tó jẹ́ ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n wọn yẹn jẹ́ Abdulaziz, ẹni yẹn kú ṣáájú wọn. Even àwọn gan ò bá wọn láyé. Gbogbo ọmọ wọn àtàwọn ìyàwó wọn, bàbá wa náà lọ́rọ́ ni kí wọ́n máa tọ́jú wọn. Tó yẹ pé gbogbo àwọn ọmọ yẹn náà ni wọ́n jọ rán lọ sílé kéwú, tí wọ́n jọ ṣètò báwo ni wọ́n ó ṣe travel fún wọn. So lábẹ́ ẹ̀bẹ̀ yẹn, bàbá jẹ́ ẹni tó yẹ pé gbogbo àwọn ará àdúgbò fẹ́ràn gan, gbogbo àwọn aráàlú fẹ́ràn wọn gan, torí pé wọ́n máa ń tọrẹ gan. Even inú tá a gbọ́ ni pé tí bàbá bá páàkì mọ́tò sílẹ̀, tí wọ́n bá ń lọ sínú ilé, owó tí wọ́n bá kó sọ́wọ́, gbogbo àwọn aráàlú wọn ti ha tán, tí wọ́n máa fáwọn èèyàn. Àwọn èèyàn tó wá bá wọn lé, wọ́n tó wá fún wọn. Tó yẹ pé àwọn èèyàn wá bá wọn lé lẹ́yìn àsùnbà, tí wọ́n tó tí wọ́n máa fún wọn ní owó. Lábẹ́ ìsẹ̀mí wọn, ó náà ni pé wọ́n fi ìsẹ̀mí wọn lò, torí pé a lè pe Sheikh Bello Adélani ní Salafiyun manhajan, pé gbogbo ìsẹ̀mí wọn, ìṣòwò wọn, ìbáyànṣe wọn lórí alkitabu wa sunna ni ó ní wọ́n gbélé. Kò sẹ́ni tí bàbá lè bá dá nǹkan pọ̀ tí wọ́n ò ní wọ́n jàǹbá wọn. Kò sẹ́ni tí wọ́n lè bá lò tẹ́ni ó regret, yóò sáré nǹkan mú látara wọn tó jẹ́ nǹkan dáadáa ni. So orí ibẹ̀ ni wọ́n wá wà débi pé gbogbo àwọn àfáà ìlú Ìbàdàn gan wọ́n fẹ́ràn àwọn gan, torí pé àwọn máa ń tọ ilé àwọn àfáà lọ, wọ́n máa ń tọ ilé àwọn àfáà lọ. Kódà nígbà táwa tó ẹ̀tún gbọ́njú, wọ́n ti rán mi lọ mú ẹran ní Bódìjà lọ fún bàbá ìmáàmù wa lókè ààrẹ rí. Ẹ lọ bá mi fún bàbá ìmáàmù. Ọgbọ́n àwọn àfáà ìlú Ìbàdàn wọ́n máa ń lọ ṣe dáadáa fún wọn. So ìgbà tí wọ́n wá wò pé báwo ni àwọn àfáà tí wọ́n súnmọ́, ẹni tí mo lè rò pé ọjà àfáà wọn tá a gbọ́ nù tàn, ó náà ni bàbá wa al-Imam al-Akbar Sheikh Mudathir Abdulsalam, tí àwọn náà ń gbé ìsàlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n jẹ́ Imam Ìbàdàn, tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n àwọn Fadilatul Walid marhum Sheikh Murtada Abdulsalam, Bàbá ní Mahad, tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n àwọn gángan ní a lè sọ pé bàbá Adélani tẹ́tíra síwájú wọn báyìí tí wọ́n kẹ́kọ̀ọ́ lẹ́yìn ara wọn.
Bàbá ní Mahad. Rahimahullah ta'ala. Torí mo fẹ́ béèrè kan nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ wípé ẹni olùṣòwò ni wọ́n, ẹni wọ́n ń ta, wọ́n ṣe owó kòkó, owó cement, kọfí. Ẹ wá sọ̀rọ̀ kan wípé torí wọn yìí ṣe àfà. Ẹ mọ̀ pé tírú ọ̀rọ̀ bá jáde nírú ẹnu tí yóò nídìí tí tẹ̀bi sọ bẹ́ẹ̀ sẹ́yìn pé tó bá sọ wípé wọn yìí sáàfà, tàbẹ́rẹ̀ sọ̀rọ̀ nípa dáwà, a mọ̀ pé ní dáwà kìí ṣe owó kòkó náà ṣe ń bẹ̀, kìí ṣòwò kọfí náà ṣe ń bẹ̀, wọ́n dẹ̀ ta cement ń bẹ̀. Bó o ní ìrìn àjò yẹn ṣe wá jẹ́ tí bàbá fi nílé kéwú, tó fi dé pé ilé kéwú yẹn fi gbòòrò débi tó dé lónìí?
Gẹ́gẹ́ bí tá a gbọ́, ó ní wípé ìgbà tí bàbá fẹ́ràn àwọn àfáà gan, wọ́n fẹ́ràn àwọn àfáà gan, wọ́n dẹ̀ máa ń jókòó tí wọ́n gan. Nínú ìjókòó tí wọ́n máa ń jókòó tí wọ́n, ó ní pé ní mọ́sálásí wa, mọ́sálásí yẹn, mọ́sálásí níyàlóde ni àwọn bàbá wa Sheikh Bello Adélani, àwọn náà ni wọ́n kọ́ mọ́sálásí yẹn. So tó jẹ́ pé ibẹ̀ ni àwọn Fadilatul Alwalid marhum Sheikh Mudathir Abdulsalam, àwọn ni wọ́n jẹ́ ìmáàmù bẹ́ẹ̀. Wọ́n wá máa ń ṣe wáàsí ní every Friday. So tí wọ́n ti wá ń ṣe wáàsí yẹ, bàbá Adélani wà jókòó tí wọ́n látẹ̀yìn àsùnbà títí títí ìgbà mìíràn lè ṣe aago 7, aago 8, aago 9. Tí wọ́n ti wá ṣe wáàsí yẹ tán, wọ́n tún wá lọ bá bàbá ńlé pẹ̀lú àwọn ọmọ kí o bàbá tí wọ́n tún jókòó tí wọ́n, tí wọ́n fi wò pé bóòlù àwọn ti fẹ́, bóòlù àwọn ti fẹ́ gbọ́. Bàbá ò kéwú kankan. Wọ́n lọ sí pé bóyá mo wá jókòó, òwò ní wọ́n fè, ṣùgbọ́n àsìkò tí wọ́n bá nìyẹn, wọ́n máa ń jókòó táwọn àfáà gẹ́gẹ́ bí àwọn sheikh wa tí mo sọ, Sheikh Mudassir Abdulsalam. So bákan náà, àwọn Fadilatul Al-Muassis, bàbá wa ní Mahadul Arabi, ọlọ́ba ní kẹwọn, a gbọ́ pé bàbá náà tún jókòó níwájú wọn, gẹ́gẹ́ bíi pé àwọn náà máa ń ṣe àwọn àlàkọ́ọ̀tì ní mọ́ṣáláṣí. Tí àwọn bá náà máa kéwú, bàbá náà ó tún Jókòó ń bẹ̀ pé bó ṣe ìṣẹ́jú 10 kí mi ní o tiẹ̀ tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́dọ̀ àwọn ẹni yìí. Bákan náà, àwọn wáàsí kan bẹ tí wọ́n máa ń ṣe, ibi tí mo ti lè rò pé wọ́n kó ìmọ̀, àǹfààní tí wọ́n rí nù mọ̀ ó ní mò ń sọ yẹn. Bákan náà, àwọn sheikh wa ní Ìwó, almarhum Sheikh Abdulbaki Muhammad, bàbá wa àgbà nílùú Ìwó, bàbá wa olùkọ́ àgbà. So wọ́n wá sí Ìbàdàn, wọ́n wá fẹ́ràn bàbá Adélání gan, àbí kí n pé bàbá Adélání fẹ́ràn wọn pẹ̀lú ìmọ̀ tí ń bẹ lára wọn.
Àbí ká lè sọ wípé wọ́n fẹ́ràn ara wọn.
Wọ́n fẹ́ràn ara wọn, wọ́n fẹ́ràn ara wọn. Bàbá máa ń lọ sí wáàsí wọn láti Ìbàdàn lọ sí Ìwó tí wọ́n lọ gbọ́ wáàsí bàbá olùkọ́ àgbà. Látara bẹ́ẹ̀ lọ́lọ́run wa nìkan wọnú ara wọn pé ẹ máa bọ̀ wá sí Ìbàdàn, ẹ jẹ́ káwa náà ó jọ ní àjọsọpọ̀.
Ẹ má bínú ṣe, mo fẹ́ béèrè kan bí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, torí wípé àwọn ẹ̀kọ́ kan wà tí tó mò ń rí sìn pé kìí ṣe pé bóyá bàbá bóyá wọ́n fèsì kéwú, pé à ń lọ lé kéwú, à ń ṣe báyìí, pé nǹkan ṣe gangan ni pé wọ́n ń kéwú, tí wọ́n dẹ̀ di ẹni tó ṣe wípé Ọlọ́run ṣe irú eléyìí fún. Tẹ bá ń sọ̀rọ̀ wípé nínú àwọn tẹ́lẹ̀ sọ pé wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n ṣàǹfààní ìmọ̀ látọ̀dọ̀ wọn, àwọn ni Sheikh wa Mudathir Abdulsalam, tí wọ́n jẹ́ bàbá wa ní Mahad.
Tí wọ́n jẹ́ bàbá wa Mahad.
Yes, ẹ tún dákọ̀ bàbá wa ní Mahad náà, ẹ tún dákọ̀ olùkọ́ àgbà ní Ìwó. A jẹ́ pé yín tẹ́ ń sọ yìí, ìgbà tán fi ń ṣe gbogbo àwọn nǹkan tán ń ṣe yìí, ṣé àgbàlagbà ni wọ́n fẹ́ jẹ́ láwọn àsìkò yẹn?
Àgbàlagbà ni.
Torí gbogbo àwọn tẹ́jọ́ ń sọ yìí náà ní ìsìn báyìí, àwọn tó ṣe wípé wọ́n jọ jágbàlagbà náà ní gbogbo wọn.
Bẹ́ẹ̀.
Àgbàlagbà náà fi ń ṣe gbogbo àwọn tẹ́ ń sọ yìí.
Kódà inú tá a gbọ́ òun náà ni pé bàbá wa sì ju bàbá Mahad lọ.
Allahu Akbar.
Nínú tá a gbọ́.
Allahu Akbar. Ṣùgbọ́n wọ́n jókòó tí àwọn bàbá wa ní Mahad.
Kódà tẹ̀fsíìrù wọn ní Madara wọn àpájẹrí. Wọn pa tẹ̀fsíìrù Ramadan wọn àpájẹrí. Bákan náà wọ́n sì tún jókòó ti bàbá wa Imam Ahmad Rufai Abókè Ààrẹ. Wọ́n lọ sí tẹ̀fsíìrù wọn lọ́jà àbá. Wọ́n sì tún lọ sí ti ilé wọn náà níbẹ̀ náà. Bákan náà wọ́n jókòó ti àwọn bàbá wa Uthman Ọlánàṣẹ. So wọ́n lásàmọ́ àwọn náà nípa pé káwọn sáti ẹ̀sùn mọ́ àwọn àfà nígbà táwọn ọ̀dọ́ lé káwọn òkè káwọn tiẹ̀ máa rí mú nínú àwọn nǹkan tí wọ́n bá ń sọ.
Ok, ṣe mọ̀ wípé ẹni tó bá jẹ́ wípé téèyàn bá jẹ́ ẹni tó kọ́ sí ọwọ́, yóò pé látara pé iṣẹ́ ọwọ́ yìí mo mọ̀ dáadáa, mo fẹ́ dálẹ̀. Ok, ẹni àwọn bàbá wa wọn kàn lọ mọ́ jálásà àwọn àfáà àti dákọ̀ síwájú yìí, Ọlọ́run kó jọ kó bá wa kẹ́ gbogbo wọn pẹ̀lú àwọn bàbá wa Adélàní náà. Báwo náà ṣe wá ronú wípé àwọn fẹ́ dá ilé ẹ̀kọ́ sílẹ̀? Ọdún wọn náà dá ilé ẹ̀kọ́ mọ́tò dá wá sílẹ̀?
Ẹsẹ̀ rí ọ̀rọ̀ ọ̀nà tí wọ́n fi gbèrò pé káwọn wá dá madrasa lẹ̀. Gẹ́gẹ́ bí n ta gbọ́ nù tàn ní wípé ìgbà tí ní ilé ìyálóde wọ́n ní àwọn tí wọ́n jọ ṣe, gẹ́gẹ́ bí mo sọ pé bàbá wa Mudathir Abdulsalam, bàbá wa ní Madul Arabi àti bàbá wa kan, bàbá wa Àfá Bàbá, so àtàwọn àná wọn jẹ́ ìkan ní ilé ìyálóde nísàlẹ̀ Ọ̀ṣun.
Ibi táwọn bàbá tí wọ́n ti wá wo wípé àwọn fẹ́ tẹ̀mọ̀ látara kan sọ pé wọn ìsáfà wọn jókòó pẹ̀lú àwọn àfáà tẹ́ sọ yìí, wọ́n wá wò wípé káwọn náà wò ní ibi tó ṣe wípé àwọn ọmọ mùsùlùmí lè máa ṣàǹfààní bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Wọ́n tún wá wò ń gbà yẹn pé gbogbo àwọn ọmọ àwọn fẹ́ kán kéwù ni. Torí pé tá a bá wà àwọn tí wọ́n ṣe jẹ́ aṣíwájú wa, Markaz ni wọ́n lùkú lọ, torí pé wọ́n tún ní àlákọ̀ pẹ̀lú Sheikh wa Adam Abdullah Al-Ilory rahimahullahu ta'ala. Wọ́n ní àlákọ̀ pẹ̀lú wọn tó jẹ́ pé tí wọ́n bá gbogbo àwọn tí wọ́n jẹ́ bródà wa àtàwọn àwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n sọ yẹ, Markaz ni wọ́n lọ. Gbà tí wọ́n wà ní Markaz yẹ, bàbá lọ sí ziyara àwọn ọmọ wọn, ó kì í Sheikh Adam, bàbá ó tún bá wọn ra nǹkan lọ́wọ́. Bàbá Adam wàá fẹ́ràn wọn gan.
Ìta lè sọ wípé bàbá jẹ́ tó ṣe wípé wọ́n nífẹ̀ẹ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn gan.
Gan gan, wọ́n ní gan. Ibi tí wọ́n tún ní dé o ní pé gbogbo àwọn tá a tún jábúrò ńgbà tí wọ́n dá madrasa dáwà lẹ́ ní 1975.
1975.
75 ni wọ́n dá madrasa dáwà lẹ̀. Mú gbogbo àwọn tí a jọ́kùnrin pátá, bàbá ń sọ fún wa wípé gbogbo ẹ̀yin ọkùnrin ọmọ tí mo bí o, ẹ̀ lọ ilé ìwé kankan. Primary six tẹ́ bá ti ń jáde báyìí, ilé kí o ní ẹ máa lọ. Gbogbo àwọn ọmọ tá a jọ́kùnrin. Wọ́n wá sọ ní pé gbogbo ẹ̀yin obìnrin mi, ẹ̀ nílé ìwé kankan tẹ́ ń lọ. Àwọn ò tiẹ̀ lọ primary kankan.
Torí wọ́n wò pé ìwé ń gbà yẹ tí ò tí ìdàbò ti dà láyé sí o, pé nǹkan ń bàjẹ́, ìwé ń bayé jẹ́, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ẹ lọ ka primary six, ẹ jáde tán kéwu ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn.
Ibi tán nífẹ̀ẹ́ Léyìí tó túmọ̀ sí wípé tó bá jẹ́ pé àwọn bàbá wa látìgbà tí wọ́n ti wà ní kékeré náà bá ti àwọn gangan ti tètè bọ́ sí bí.
Subhanallah, kódà àáfà àgbà ń lu Nàìjíríà wọn bàjẹ́.
Allahu Akbar, Allahu Akbar.
Àáfà àgbà ń lu Nàìjíríà wọn bàjẹ́.
Wọn kì í fẹ́ káwọn ọmọ lọ sí.
Rárá, gbogbo ọmọ tí wọ́n jáwọn obìnrin tí wọ́n jẹ́ sísá àtàwọn àbúrò, kò sẹ́ni nǹkan tó lọ sùn náà. Ilé ké owó wọn ké.
Allah.
Lábala níyàn tó wá dàkọ̀ wá sí tí obìnrin ń fìwé sí táwọn àti òbí ṣe.
Allahu Akbar.
Tí wọ́n bá ń ṣe ìbò ẹ̀rù kan, wọ́n sì lọ primary kẹ̀kẹ́.
Allah.
Àwọn ọkùnrin primary six nìkan sọ́ lálọ́.
Èyí ló sì di doctor.
Alhamdulillah.
Allah, Allah, Akbar.
So bí wọ́n sá ti dá mọ́dásà dá, even nígbà tí wọ́n dá mọ́dásà dá wà lẹ̀, wọ́n pe Sheikh wa Sheikh Adam Abdullah Al-Ilori àtàwọn àfáà Ìbàdàn pé kí wọ́n wá fi Hajarul Asas, kí wọ́n wá fi lélẹ̀. Wọ́n ya fótó
Wọ́n fẹ́ ṣe foundation.
Tí wọ́n wá, Sheikh Adam wá, àwọn àfáà Ìbàdàn wá, bàbá wa ìmáàmù tí mo sọ yẹn náà wá. So tí wọ́n bẹ̀rẹ̀ bàtí wọ́n á kọ̀ tán, kódà inú tá a gbọ́ gan ni pé inú àwọn àfáà Ìbàdàn yìí tí mi ní dárúkọ wọn, wọ́n ń fi bàbá Adélani sí yẹ̀yẹ́ ni. Kí ni kọ́ mọ̀ kọ́lé só ní àwọn ọmọ tí ó kú bẹ́ẹ̀ ni, só ní àwọn ẹ tí ì sáàfà tó wá fẹ́ dálé pé ó kún sí owó kòkó, yóò wá máa kó kòkó rẹ̀ síbẹ̀.
Ẹ tí ì sáàfà. Allah.
Ṣùgbọ́n pẹ̀lú àníyàn tọ́lọ́run ní kí bàbá Adélani ó ní, pẹ̀lú àníyàn tí wọ́n ní sọ́lọ́ táníyàn wọn dẹ̀ dá, Ọlọ́run dẹ̀ sọ mọ́dásà dá wa di nǹkan ńlá.
Allah Akbar.
Torí pípa tí wọ́n ṣe tán, tí wọ́n rí pé àwọn ọmọ àwọn kankan wọ̀ mọ̀ sí ní kíní, Ọlọ́run dẹ̀ tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn. Kí nìdí tí mo fi lọ́wọ́ Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn pẹ̀lú àníyàn wọn tó dáa? Ó ní wípé Sheikh wa Adiyatullah Abdulrasheed Adiyatullah, àwọn nígbà tí wọ́n fẹ́ sí mọ́dásà, àwọn ni Ọlọ́run ní kí wọ́n súnmọ́ bàbá Adélani. Àwọn ni bàbá Adélani kó kọ́kọ́rọ́ gbogbo mọ́dásà lọ pé Abdulrasheed ìkíwú, mo sì mọ̀ pé ìwọ Ọlọ́run ní kó súnmọ́ mi mọ́ mọ́ àmọ́ sá wọ́n kó kọ́kọ́rọ́ lé Sheikh wa
Ìgbà tó lówó bá dá, tó lówó bá dá lé kéwúlẹ̀, tó wá gba àwọn àfáà kan mọ̀ mójútó.
Kódà gan Sheikh wa Adiyatullah, àwọn ni wọ́n sọ dáwà lóko, àwọn ni wọ́n sọ ní Madrasatu Da'wati Islamiyya.
Allahu Akbar, Allahu
Àwọn ni wọ́n sọ ní Madrasatu Da'wati Islamiyya.
Allah, Sheikh Adiyatullah.
Sheikh Adiyatullah.
Allah.
Nígbà tí ó wá di 1976 tí wọ́n tọ́dún kan mara lórí ẹ̀, Sheikh Adiyatullah gbìyànjú gan.
Allah wàrà.
Ọlọ́run wá ní kí madrasa dá wà ní àárín ọdún kan tí wọ́n dálẹ̀ yẹ, ó dẹ̀ wá rí kọ̀bú lórí ìsàmọ́ orí mọ̀ wá fọ́kọ̀ láti Jamia Imam.
Láàrin Allah, láàrin ọdún kan.
ọdún kan tí wọ́n dálẹ̀ yẹ. Ọdún kan tí wọ́n dálẹ̀ yẹ.
Ẹ wọ́n ṣe kò.
Láàrin ọdún kan tí wọ́n dálẹ̀ yẹ.
Wọ́n dálẹ̀ ní 1974.
Bẹ́ẹ̀, 1975.
1975.
Lẹ́yìn 1974.
Nígbà gbọ́dọ̀ fún 1974.
1974, bẹ́ẹ̀.
1974, 50 years sísìn kan yẹn ni.
50, ó ti pé 50 years because I'm plan láti ṣe.
50 years. Allah Akbar.
So ọdún láàrin ọdún kan yẹn.
láàrin ọdún Skul tó ṣe wípé ilé ẹ̀kọ́ tó ṣe pé tó dálẹ̀ kì í ṣe bá àfáà ní
tí rárá, ọmọ yẹn Saudi, ọmọ yẹn lẹ́nu ẹ̀.
Ló fi jẹ́ pé àníyàn gbọ́dọ̀ ṣáájú iṣẹ́.
Wallahi lazim, wallahi lazim. So ìgbà tí wọ́n wá dá, tí Sheikh Abdulrasheed Adiyatullah tí wọ́n wá mójútó wọn sọ lè kí wọ́n sọ ní madrasa, àwọn ọmọ ń wá, àwọn èèyàn wá, wọ́n wá àwọn àfáà tí wọ́n máa kọ́. Bàbá Adélani wá lọ sí ọ̀dọ̀ Sheikh Adam Lágége. Gba madrasa mi, Ọlọ́run tí ní bọ́ máa ṣe, a nídìí àwọn olùkọ́. Sheikh Adam wá sẹ́ndì àwọn ọmọ tí wọ́n jáde ní Markaz pé kí wọ́n máa sọ̀rọ̀ ní dáwà.
Allah Akbar.
Inú wọn ni Fọdílátò Professor Dr. Ibrahim Jamiu Otuyo.
Wọ́n ti teach in bíbá ẹ̀rí.
Kódà minha, gbogbo àwọn tí mo ń sọ yìí, minha madrasa dáwà ní ọba lọ sí Saudi. Gbogbo àwọn tí mo fẹ́ máa dá ọkọ̀ wọn fún yín sìn, gbogbo àwọn tí mo fẹ́ máa dá ọkọ̀ wọn
Ẹ mọ nǹkan tó ń tóbi lọ́dọ̀ mi bí kí ni pé ilé ẹ̀kọ́ tó ṣe wípé ẹni tó dálẹ̀, àníyàn dáadáa pé mo fẹ́ káwọn ọmọ mùsùlùmí ò sáǹfààní. Allahu Akbar.
Wọ́n kó àwọn èèyàn tó pọ̀ láti Markaz. Kódà inú tí mo rántí, wọn ó lè ní 10 tèmi rántí o.
Àìmọ́ dárúkọ wọn lọ fún wa.
So lápèjúwe ní ẹ jẹ́ ń gbé láti ìgbà àwọn tí wọ́n sáwà wáyẹ, Dr. Ibrahim Jami Otuyo, Professor Qasim Badmasi, Sheikh wa tí wọ́n jẹ́ ìmáàmù Àrísìkọ́lá ń sìn, Sheikh Akuru, Sheikh Akuru, Then àwọn Professor Ọmọlájà, Dr. Ọmọlájà, Abdulmumin Ọmọlájà, Sheikh Jamiu, àwọn èèyàn sá wà láti Markaz, tí wọ́n wá láti Markaz. Ìgbà tí wọ́n wá ń sọ olùkọ́, gbogbo àwọn olùkọ́ láti Markaz náà ti wá, àtàwọn olùkọ́ míì tí wọ́n jẹ́ dáwà, irú Sheikh wa Abdulwahid Abdulhamid tí wọ́n jẹ́ baba Mahdu Naja, irú Sheikh wa tí wọ́n jẹ́ Mudiru Ummul Qura nsìn, Sheikh wa, kí ló kọ́ màá rántí ó kọ́ wọn, wọ́n sá pọ̀ bẹ́ẹ̀. Ìgbà tí Jamiu Imam wa rán mọ̀bùrúfù wa pé kó wa máa mójútó madrasa dáwà, wọ́n wá rán Sheikh wa Abdulhafiz Ibrahim, òní wọ́n rán wa.
lẹ́yìn ọdún kan,
Wọ́n wá jókòó sí bàbá Adélàní, wọ́n wá ṣiṣẹ́ dáwà, wọ́n ṣiṣẹ́ olùkọ́. Ibẹ̀ wá ni wọ́n ti wá kọ lẹ́tà sí Jamiu Imam pé àwọn olùkọ́ tí ń bẹ́ ń bì yìí, wọ́n gbìyànjú o, wọ́n dẹ̀ ń ká wọn mọ́ dáadáa o. Madrasa dáwà òde tí ní ìbtìdáyì dẹ̀kú ìdáàdí àbí thanawi tí wọ́n mọ̀ fún minha. Wọ́n wá ń sẹ́ndì minha, tí minha bá wá dé bóyá mẹ́ta, bàbá Adélàní wá sọ pé ẹ̀yin olùkọ́ tẹ́ ẹ ti ní kíní náà láàfún.
Allah Akbar.
Wọ́n wá fún gbogbo àwọn olùkọ́ yẹn dúfà kúlá ní 19, bóyá 1977, dúfà thania 78, dúfà gbogbo wọn sá lọ bẹ́ẹ̀. Nínú àti wọn rí minha láti abala bẹ́ẹ̀ oní Professor Dr. Otuyowa, Professor Kosi Nọ́ọ̀sì, Sheikh Abdulwahid Abdulhamid, ma bàbá níwájú nàjà, Sheikh wa Akuru, Sheikh wa màá rántí ó kọ bàbá Mudiru Ummul Qura yìí, màá rántí ó kọ wọn náà, Sheikh wa Abdulmumin Ọmọlájà, àtà Sheikh wa tí wọ́n jẹ́ àbúrò Sheikh Ọmọlájà, Abdulmumin Ọmọlájà làwọn, Ishaq tí wọ́n jẹ́ kíní chairman, former chairman alálàájì Ogun State gbà yẹ. So àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́ ní kí wọ́n ṣàǹfààní minha dáwà nílùú Ìbàdàn yìí lásìkò tí wọ́n dálẹ̀ yẹn.
mọ́ dáadáa Allah Allah Akbar.
So lábala bẹ́ẹ̀, àwọn èèyàn wá ń jáde, wọ́n jáde máràlá ìtìdáyíyà, wọ́n jáde máràlá sànàwíyà, wọ́n jáde máràlá sànàwíyà, débi wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ti jáde madrasa dáwà, tí wọ́n dẹ̀ wà ní post ńlá, tí wọ́n wà láwọn jamiat alamiya fi Saudiya, fi Kuwait, fi Qatar, fi Malaysia.
Kódà mo fẹ́ ó wà nínú ìbéèrè náà tí mo fẹ́ béèrè wípé kí ẹsẹ̀ dákọ díẹ̀ sẹ̀ǹpá àwọn tẹ́ ẹ sọ fún wa ń sìn, àwọn tó ṣe wípé wọ́n wá kọ́ àwọn èèyàn níbí ni wọ́n. Tẹ́pẹ́ Allah subhanahu wa ta'ala ó kàn lò yẹn ní sábàbí fún wọn láti fi minha. Ṣùgbọ́n àwọn tó ṣe wípé àwọn tó jẹ́ àwọn tọ́jọ́ máa kẹ́kọ̀ọ́ níbí báyìí, tó ṣe wípé wọ́n sì ti
Gángan tẹ́wọ́n ti jáde, tí wọ́n pọ̀ dáadáa, even wọ́n pọ̀ tí wọ́n yé ṣe, wọ́n lé ní 3,000 tí wọ́n ti jáde, tọ́lọ́dẹ nìkan wà ní pósì dáadáa, àtàwọn tó jáde tí wọ́n lọ Saudi, aláàmọ́ tó jáde Jamia Islamiyya rẹpẹtẹ, aláàmọ́ tó wà ní Ummul Qura ní Mamlakat Arabia Saudiya, aláàmọ́ tó wà ní Jamia Imam, aláàmọ́ tó wà ní Maliku Saud.
Allah
Lágbèjì wọ́n Fadilatu Dr. Jami Alamal Yakin, òrìjẹ́ ọmọ adáwà ni wọ́n. Wọ́n lọ sí Mauritania, àti wọ́n lọ sí Jamia Maliku Saud, àti wọ́n lọ sí Jamia Imam. Bákan náà Fadilatu Sheikh Almarhum Abdulmajid Hamza, tó ọmọ dáwà làwọn náà, wọ́n náà lọ Mauritania, wọ́n lọ Jamia Imam. Bákan náà àwọn Dr. Abdulkabir Hashim, ọmọdáwà làwọn náà.
Dr. Abdulkabir Adigbẹ̀yẹ.
Adigbẹ̀yẹ náà ọmọdáwà náà. Kódà Dr. Abdulkabir Adigbẹ̀yẹ, sábàbù tí Ọlọ́run ní kí wọ́n fi rí minha Jamia Islamiyya gbà yẹ, ìgbà yẹn Jamiu dáwò tí ni mo adánà Jamia Islamiyya àti ni mo àwọn tí ń gbìyànjú yẹn gan tá àti rí. Ṣùgbọ́n ọdún yẹn èmi wà ní Malaysia ní 2011.
Torí ìbéèrè mo fẹ́ béèrè, ẹ ti fẹ́ bá mi dáa, mo fẹ́ béèrè wípé bóò ní minha àti Jamia Islamiyya.
Minha Jamia Islamiyya, bó ṣe ṣẹlẹ̀ ni pé a ti ń gbìyànjú ẹ̀ fún èmi gan. Mo jáde 1997, mo wà nínú àwọn lájínà tó ń ṣètò muadala ń gbà yẹn, travel kúrò Nàìjíríà. Ìgbà tí mo dé, mo ṣolùkọ́ ń dá wà, iṣẹ́ ẹ̀ tún lọ, ṣùgbọ́n Ọlọ́run ti jàrí mo wá fakọ̀ títí títí tí mo wá di èmi tí wá lọ sí Malaysia, mo ń ṣe magistrate mi lọ́wọ́ ni. Ó wá di 2011, mo wá wá sí Nàìjíríà. Ìgbà tí mo dé Nàìjíríà, so àwọn board of trustees tí wọ́n ń darí mọ́dásà dáwà ń gbà yẹn, àwọn aáwọ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn ìgbọ́n wọn, àwọn ọgbà àwọn ẹni yìí, ẹ jẹ́ ká yọ̀ǹda wọn díẹ̀ kí mọ́dásà ò lè ní ìsinmi. Wọ́n wá gbọ́ pé mi wà Nàìjíríà, wọ́n wá pè mí kẹ́bí wà Nàìjíríà, mọ́dásà dáwà bá a mọ̀ pé ó gbìyànjú kó tó lọ, ó wà bá wa handle mọ́dásà. Mo ní à mo kàn wá sí Nàìjíríà bí ẹni tó wá gba data, mo wá collect data fún project tí mo ń ṣe ní oṣù 3 màá lò wọ́n lóṣù 3 yẹn wọ́n yá wá lò. Alhamdulillah, wọ́n àti nǹkan àbẹ́yẹn tí yàn fẹ́ kó bàjẹ́, mo sá dúró, èmi ni mo jẹ́ àmì mọ́dásà ń gbà yẹn. Ibẹ̀ yẹn ní Mo ti wá gbìyànjú wò láti fẹ́ kàmọ́là muadala wa Jamia Islamiyya.
Allah Akbar.
Ọ̀nà tó wá gbà kàmọ́là ni pé Sheikh wa Ibrahim Abdulbaki rahimahullah, ọlọ́ba ní Wọ́n fẹ́ ṣe dáwọ́rà tí wọ́n máa ń ṣe, tí wọ́n fi máa ń fáwọn èèyàn minha, wọ́n fẹ́ ṣe ní Ìlọrin lọ́dún yẹn.
Rahimahullah ta'ala.
Wọ́n wá ní káwọn lè kí ọ̀rọ̀ sáwọn èèyàn. Àwọn wò pé àwa táà ní muadala, ẹjẹ́ àmọ́ wọ́n lọ. So wọ́n wá fẹ́ rán wáfúdù kan wá tí wọ́n jẹ́ ará Saudi. Sheikh wa bàbá kan bẹ bàbá alẹ́ kí ló kọ bàbá yẹn náà, màá rántí ó kọ bàbá yẹn. Àwọn náà súnmọ́ bàbá Adélani, àwọn ni wọ́n jẹ́ inú àwọn tí wọ́n jẹ́ mọ́lákùdí ní ẹ́mbáàsì Saudi ńgbà yẹn. So Ọlọ́run pé wọ́n súnmọ́ bàbá Adélani, bàbá yẹn ló wá kọ̀ǹtró àwọn Lárúbáwá tí wọ́n wá lá Jamia Islamiyya pé kí wọ́n wá sí ziyara madrasa dáwà, torí gbogbo àwọn àwòrán tó kásẹ̀ lásẹ̀ ní Jamia Islamiyya, ọwọ́ kan wá kí wọ́n wá sí ziyara ní kí wọ́n wá visit, kí wọ́n wò pé ṣé lè kí o ní sọmọ wà sí mọ́bùnà wà ó yẹ ló kù. Sheikh wa Mikael Abdulaziz, Ọlọ́run bá ní sàlékún dáadáa wọn, Ọlọ́run bá ní sàlékún àlàáfíà fún wọn. Wọ́n gbìyànjú gan. Ẹni wá pè mí lórúkọ ẹgbẹ́ àwọn wá fún bọ́ wá sí Nàìjíríà o, wọ́n dẹ̀ ń lọ Ìlọrin, àwọn láwọn dẹ̀ ń bọ̀, ẹ lọ Ìlọrin ní ìsìn, ẹ lọ bẹ́ẹ̀ ní báyìí. Sheikh ti pè wọ́n tó jẹ́ rọ̀ isu dáwọ́rà pé kí wọ́n wá sí ziyara dáwà. Nínú àwọn tí wọ́n wá lọ sí dáwọ́rà lọ́dún yẹ, Dr. Abdulkabir Adigbẹ̀yẹ àti
Mọ̀mọ́dún náà.
Àfà kí ló kọ ọmọ ìná, màá rántí ó kọ rẹ̀ náà. Àwọn méjèèjì ni wọ́n lọ, Abdullahi Misbahudeen, àwọn méjèèjì ni wọ́n lọ sí dáwọ́rà.
Allah.
Mo wá sọ pé mò ń bọ̀ o, àwọn lábá asálọ mìta, àwọn lábá wọ́n dẹ̀ gbà pé àwọn fẹ́ wá sí dáwà. Dr. Abdulkabir Adigbẹ̀yẹ ló wá lead wọn wá sí mọ́dúrásà, wọ́n sá wo mọ́dúrásà, alhamdulillah, wọ́n sá kọ tẹ̀kírì tó dáa, wọ́n sá fún anímọ̀ àdálà yẹn. Àwọn Dr. Abdulkabir Adigbẹ̀yẹ àti Abdullahi Misbahudeen wọ́n wà nínú àwọn ashrul awakhir ní nàtíjà dáwúrà yẹ. Wọ́n wá ní ká rọ̀ṣà wọn, sárọ̀ṣà wọn Jamia Islamiyya, bí wọ́n ti gbà wọ́n nìyẹn. Ọlọ́wà ní mọ̀ádálà wọ parí. Ọdún làwọn máa ń rọ̀ṣà, ìgbà mi a lè rọ̀ṣà èèyàn 20, wọ́n lè mú 15, a lè rọ̀ṣà 10 nìkan gbogbo wọn, a lè rọ̀ṣà, alhamdulillah, bí ọ̀rọ̀ mọ̀ádálà Jamia Islamiyya bó ṣe parí nìyẹn.
Allah.
So tọ́lọ́run fi ní káwọn ọmọ wa máa lọ sí Jamia Islamiyya.
Àlà torí pé Sheikh Dr. Abdulkabir Adigbẹ̀yẹ, èmi jẹ́ ẹni tó ṣe wípé mo kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn dáadáa dẹ̀ ṣùgbọ́n kí wá ṣe kódà ẹ̀kọ́ nìkan àti bí family jọ lèmi àti wọn. So èmi àti wọn sì ti jọ wà before kí wọ́n tó lọ sí Saudiya. Jẹ́ pé bàtẹ́ ń dárúkọ àwọn, ẹ̀rí pé mo dárúkọ wọn tí mo mọ̀ gbà yẹn dáadáa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá kí àwọn bàbá wa dé lánàá, kó bá wa kẹ́ wọn.
Àwọn èèyàn pọ̀ tí wọ́n wà Malaysia tí wọ́n ti parí PhD wọn, àwọn èèyàn pọ̀ káàkiri tí wọ́n wà ní UK, tí wọ́n wà ní America, tí wọ́n wà ní London, tí wọ́n wà ní gbogbo ẹ̀. Ọlọ́run sóore fún amọ́dásá dáwà.
Alhamdulillah. Sheikh, inú béèrè tí mo tó wá fẹ́ béèrè ni wípé kò sí béèyàn ó ṣe máa ṣe nǹkan téèyàn ò ní ní challenges. Láàrin ìgbà tí wọ́n fi dálẹ̀ yẹn, tí wọ́n fi dálẹ̀ tẹ́ pé wọ́n wò pé ní tí mo fẹ́ ṣe rè, even tí mi ò bá já àfa, pàápàá àwọn tájọ mójútó, kọ́lọ́n kó bá wa ṣe àlékún àánú rẹ̀ àtàláfíà rẹ̀ fún àwọn bàbá wa Hadiyatullah. Wallahi, nǹkan ńlá ni. Torí kò sẹ́ni tí ó mọ jáde ń bí táwọn náà tún ní mọ́ nípìn bẹ́ẹ̀.
Tí wọ́n lè máa ní commission bẹ́ẹ̀.
Ṣé ẹ lè sọ bóyá ẹyọ kan péré nínú àwọn àdojúkọ tí wọ́n ní nígbà tí wọ́n dá ilé ẹ̀kọ́ yìí lẹ̀? Torí wípé ẹlòmíì náà wò pé pẹ̀lú tàn tí mo gbọ́ yìí náà lè dálẹ̀ o. So but tó yẹ pé irú àdojúkọ tí wọ́n ní o, tóun náà bá nílò, ó lè mọ̀ mọ́ bó o ní ó ṣe fèsì. Ǹjẹ́ àdojúkọ kankan wà tí wọ́n ní nígbà tí wọ́n fi dálẹ̀?
Now, tí n bá wò ó gẹ́gẹ́ bí n tí àwa náà tún gbọ́njú bá, tá a gbọ́njú bá, tá a bá ń sọ ní financially, wọn ní àdójúkọ kankan, torí pé nígbà tí wọ́n dálẹ̀, ọ̀fẹ́ ni. Bàbá ní wọ́n fún àwọn aláṣọ lọ́fẹ̀ẹ́, ó ní wọ́n fún àwọn tẹ́rà lọ́fẹ̀ẹ́, àní wọ́n gbogbo ìsàlẹ̀ tá a wà ìsàlẹ̀ yìí hostel ni, kódà ìbẹ̀rẹ̀ àwa gan gbé.
Allah Akbar.
Gbogbo àwọn tí wọ́n bá wá láti Ọ̀yọ́ ní Ìjẹ̀bú ní Oǹdó ní Àkúrẹ́ ní gbogbo wọn pátá, ọ̀fẹ́ ni wọ́n àbó fún aláṣọ, wọ́n fún tẹ́rà lọ́fẹ̀ẹ́ ni.
Allah Akbar.
So kódà débi pé àwọn ọmọ míì tí wọ́n tẹ ẹ̀sùn jára àdúgbò àbára lé, tí wọ́n bá tún lọ, àbótú fún wọn lówó mọ́tò ni.
Allah Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń sọ, irú Professor Dr. Otuyo, nígbà tí wọ́n wà ń bí, ilé wa ń ta abálẹ̀ ni wọ́n gbé.
Allah Akbar.
Ilé wa ń ta abálẹ̀ Tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn, ilé wa ń ta abálẹ̀ ni wọ́n gbé.
Nígbà tó fi ń kọ́ àwọn èèyàn.
Bákan náà, Dr. Abdulmumin Ọmọlájà náà gbélé wa ń tabalẹ̀ tí wọ́n lázámọ̀ àwọn bàbá dáadáa. Wọ́n ní àkójúpọ̀ kankan torí pé Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú ọrọ̀ àtàrísìkì tí wọ́n fi mú dúdú. Ṣùgbọ́n ibi tí mo ti lè rò pé challenges wà, ó ní ibi tí ọ̀tá ti gbógun. Challenge tí wọ́n ní nìyẹn pé Adélani tí òkè tó wá fẹ́ dárú nǹkan táwa fẹ́ dá ìkalẹ̀, ibi tí ogun ti wà nìyẹn. Bákan náà, àwọn èèyàn míì náà bẹ́tọ̀ pé tí wọ́n fẹ́ mọ́ ọmọ wá tí wọ́n mọ sẹ́bùrú wọn, kódà gbọ́ pé wọ́n ti rí nǹkan mọ́nà dáwà rí pẹ̀lú àwọn ète. Ibi challenge tí mo rò pé bàbá Adélani ní nìyẹn.
Látara pé wọ́n wò
Ṣùgbọ́n pẹ̀lú wípé àwọn súnmọ́ lọ tó ní bàbá Adélani, wọ́n máa ń tìlàwà Kùránì gan.
Allah akbar.
Mo fẹ́ lè fi ọ̀rọ̀ bàbá Adélani wé. Ẹ rántí ìgbà tí ìyá ńlá wa Aisha tí wọ́n bí pé man huwa khuluqun nabi
sallallahu alaihi wasallam.
Kí ni ìyá wa Aisha fún wọn fi sọ?
Ní khuluqu al-Qur'an.
Al-Qur'an. Exactly, bí bàbá nìyẹn. Bàbá máa ń tìlàwà Kùránì anytime ni. Wọ́n dẹ̀ mọ Kùránì yẹn torí pé wọ́n jẹ́ ajánásì fún ìjókòó tafsir wa ń léyà lóde nígbà tí bàbá wa Alhaji bàbá tí wọ́n jẹ́ ìmáàmù ń bẹ, so àná máa ń jánásì fún wọn. Wọ́n máa ń tìlàwà Kùránì gan, wọ́n dẹ̀ dúró tọ́lọ́run gan pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Kódà ìyẹn ni n tí Ọlọ́run fi ní pé kí mọ́dásà dáwò tún dúró pẹ̀lú àníyàn tí bàbá Adélani ní sí Ọlọ́run bàtà dálẹ̀ àti gbìyànjú wípé ìwọ Ọlọ́run mọ̀ pé tí ẹni mo fẹ́ fi ṣe.
Allah akbar.
Àwọn challenges tí mo rò pé wọ́n ní nìyẹn nípa pé àwọn ọ̀tẹ̀ pọ̀, ọ̀tẹ̀ pọ̀.
Látara wípé sẹ́ńtì sáfà irú ó ṣe wọn ó sì ẹ̀jẹ̀ wípé even kò já àfà náà ló fẹ́ dálẹ̀, ọ̀tẹ̀ ò lè mọ́ sí Bẹ́ẹ̀ kí bá a ṣe rí láàrin àwọn tó ti lọ lẹ́nu yóò rí bẹ́ẹ̀.
Sẹ́ńtì sáfà ní wà ní wà rí láàrin àwọn àfá ẹgbẹ́ rẹ̀.
Ṣùgbọ́n a dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala wípé wọ́n borí ẹ̀, torí nínú pé wọ́n borí náà ni ibi báyìí sì fi ń ṣẹ́kù Bó ti ṣẹ́kù yìí, Allah subhanahu wa ta'ala, gbogbo ládá tí lọ mọ́ bá irú àwọn tó bá ṣe irú iṣẹ́ báyìí, kọ́lọ̀ kó mọ́ dùn àwọn bàbá wa ní kankan ń bẹ̀, kọ́lọ̀ kó mọ́ dùn àwọn bàbá ní kankan ń bẹ̀.
Tó fi ń ṣẹ́kù báyìí, bẹ́ẹ̀.
Wọ́n sùn dáwà bó ṣe wá wáyìí, a ti mọ ibi tó dé lónìí. Àwọn kílẹ̀ tó rò wípé ẹ tún gbálérò pé tún fẹ́ kí mọ́dọ́sà kò tún ẹ̀kọ́ tún débẹ̀, tẹ rò pé ẹ fẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀?
Alhamdulillah, nínú àwọn ètò tí a tó ń ṣe, tá a bá wo irú mọ́búná tá a wà yí, àjà mẹ́ta yìí, Adélani lọ́kọ̀ fúnra wọn. Èyí tó wà lókè bẹ́ẹ̀ náà, àjà mẹ́ta ni a kọ́ fúnra wọn. Mọ́sálásí gbogbo eléyìí dẹ́ ni wọ́n kọ́ lápò ara wọn, wọ́n gbówó kankan Saudi kankan ní Saudi.
Allah akbar. Allah akbar.
Ṣùgbọ́n mosque yìí tọ́jájà mẹ́ta yìí, ibẹ̀ ni mo ti tán àgán fúnra wọn sọ pé Saudi fáwọn lówó ń bẹ̀, bóyá láti ọ̀rọ̀ bítọ̀ tí n bá ṣe mistake, wọ́n ti fún ọdún tí wọ́n fi kàmọ́là tí wọ́n fi ṣe mosque yìí. Ṣùgbọ́n pẹ̀lú gbìyànjú àwọn ọmọ náà, ìgbà tí Ọlọ́run pé kí gbogbo wa náà ẹlẹ́kọ̀ọ́ gbogbo wa, Gbogbo àwọn ọmọ tí bàbá bí, alhamdulillah, wa ọkùnrin 13 ni wá.
Alhamdulillah. 13.
13, àwọn obìnrin wa jẹ́ 7, 20 gbogbo wa.
20, masha Allah.
Àtọkùnrin wa àtobìnrin, Ọlọ́run wa ní ojú ọ̀nà ẹ̀kọ́ iná làwọn.
Allah.
Kò sẹ́ni kankan tó ṣe nǹkan mi lẹ́yìn ẹ̀kọ́.
Ah, ní tí ó jẹ́ òun gangan ní tí bàbá fẹ́.
Wàláhì.
Allah akbar.
Torí bàbá, even gbà táwọn ò mọ̀ pé tí bàbá fẹ́ nìyẹn, tí wọ́n kọ wíìlì lẹ̀, bàbá sọ pé gbogbo ọmọkùnrin àwọn kò gbọdọ̀ kàjúwé 6 lọ, gbogbo ọ̀nà sì gbọdọ̀ háyàwó.
Allah akbar.
Gbogbo ọmọbìnrin àwọn kò gbọdọ̀ kàwé kankan, kéwù ní ọkọ tí ó dẹ̀fẹ̀ kọjá àfà, ó sì gbọdọ̀ ha.
Allah akbar.
Nígbà tí wọ́n kú tán la tó rí gbogbo ẹ̀, ìyẹn náà dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀ nígbà tí wọ́n bẹ láyé gan.
Allah akbar. Tẹ́ pé àwọn ti kọ́ lè pé táwọn fẹ́ ní.
Bàbá Adélani ò gbọdọ̀ rí wa, àwa tá a jọ ọmọkùnrin gan, wọ́n gbọdọ̀ rí wa pẹ̀lú obìnrin, wọ́n gbọdọ̀ rí wa pẹ̀lú ọkùnrin míì tí wọ́n bá rí pé ìwọ̀kuwọ̀ lọ́wọ́, àbásọkásọ lọ́wọ́, wọ́n ó lè dànù ká tó wá ní pé wọ́n àrọ́kùnrin pẹ̀lú ọmọ wọn bìnrin.
Allah.
So wọ́n ṣe, kódà wọ́n ṣe wọ́n dún ní mọ́ṣẹ́ ní ọdún yẹn.
Lè ta lè sọ pé lè ta lè sọ wípé ẹ̀kọ́ tí a lè kọ́ nípa ìgbésí ayé wọn pọ̀.
Ọ̀pọ̀ gan.
Ṣùgbọ́n inú èyí tèmi rí ni wípé ìpayọ̀ Ọlọ́run ọba òun ló yẹ kó ga jù.
Bẹ́ẹ̀ ni, wàláì, sẹ́yìn pé tẹ́kọ̀ aláwo náà ni àsáàsì gbogbo àwọn àbájẹ́ máa fẹ́ ṣe.
Wallahi.
So madrasa dáwà ní ìsìn nígbà táwa náà wà pa, alhamdulillah, irú mọ́búná ibi ọ́fíìsì tèmi yẹn ẹni pé mẹ́ta ni. Àti bàbá lọ tán, àwọn ọmọ la ṣẹ̀ṣẹ̀ sí yẹ. So tá a bá tún wo ẹ̀yìn lọ́hùn, mọ́ṣáláṣí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àjàmẹ́ building ni, dẹ́kìn ní mẹ́ta la fẹ́ ṣe. Ṣùgbọ́n a ti ṣe, alhamdulillah, láti pàṣẹ èmi náà Ọlọ́run ti ṣe mọ́ṣáláṣí yẹn. So a tún wá ní àgbèrè gẹ́gẹ́ bí mo sọ pé Madrasa Dawa tí ó ti pé 50 years.
Allah akbar, 50 years.
Torí pé July 1974 kò ní wọ́n dálẹ̀. Ọdún yìí la wá fẹ́ sí 50 years anniversary. Àwa ti láwọn bàrọ́mìtì tó pọ̀, àfojúsùn tá a ní, àwọn ọ̀nà wo la fẹ́ gbà tá a fẹ́ fi ṣe. Nínú àwọn tá a ní ni wípé a fẹ́ pe àwọn àáfàá ńláńlá, gbogbo àwọn mọ̀dáris, gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ kéwù láti wá ṣára kàbí àwọn bàrọ́mìtì. Even àwọn nǹkan míì bẹ́ẹ̀ tó yẹ pé a gbé e kalẹ̀ pé gbogbo ohun táwọn èèyàn bá mọ̀ nípa bàbá Adélàní kan wá bá wa sọ, torí pé ẹ̀rù ò bà wá. Wọn ọ dá mi lójú déwájú ọlọ́run pé wọ́n lè sọ, kò sẹ́ni kan lù ú Ìbàdàn tí wọ́n sọ̀rọ̀ bàbá Adélàní láì dá. Inú wa máa ń dùn gan, kódà àwa gan máa ń rí oore ọmọ Adélàní.
Allah.
Kódà ní tí èsè lu Nàìjíríà gan, tá a bá jáde tí wọ́n bá tiẹ̀ báwọn lárúbá gan mọ ọkọ̀ Adélàní ni ọmọ ń kilẹ̀ lọ́kàn wọn gan.
Allah akbar.
So irú nǹkan yẹ àwa gbé kalẹ̀ pé gbogbo àwọn èèyàn tá a pè tí wọ́n bá wa sọ̀rọ̀, báwo ni àti bàbá Adélàní sí, báwo ni àti ṣe sí, torí pé bàbá Adélàní náà ń bẹ láyé, wọ́n sì gbìyànjú sẹ́sìn. Àmì mọ́ṣáláṣí náà kọ́, àwọn èèyàn náà rán lọ sí hajj, àmọ́ ọmọ òrukàn ní wọ́n gbà tí wọ́n tọ̀, àìmọye àwọn èèyàn náà ṣe dáadáa fún. So nínú àwọn barnamij tá a wá ní òní wípé fún barnamij Maharajan Eid Khamsi ní tá a fẹ́ ṣe yìí, à ń wò wípé a tún fẹ́ ní another site. A fẹ́ ní project yẹn. À ń wò pé bóyá ká dá kòlíyà kan lẹ̀ lórúkọ Madrasa Dawa, àbí ká ní Kismul Banat, torí gbogbo àwọn ọmọbìnrin yìí báyìí, wọn ọdún ní bíbá yìí o, wọn jókòó pẹ̀lú àwọn ọkùnrin kíláàsì o. A fún wọn ní kíláàsì kan lágbèjọ bóyá mọ́rálà ìdádíyà awọ́lù ìdádí, àwọn obìnrin wọn wà lọ́tọ̀, àwọn ọkùnrin wọn wà lọ́tọ̀. Tí wọ́n á wò pé ká ṣe ìtìkọ́ lu Kismul Banat kú níbi ká gbé lọ sí ibòmí. Àti wá propose project yẹn inú tá a fi ṣe fún bàbá Adélàní inú project yẹn nìyẹn. Ẹlẹ́kejì tá a tún ní tó yẹ pé èmi gangan fúnra mi mo fẹ́ ṣe inú barnamiju Eid Khamsin ní oní barnamiju sihi. A fẹ́ ṣe medical support fáwọn èèyàn tó yẹ pé mo fẹ́ ṣe lóòkọ̀ bàbá Adélàní. Àwọn èèyàn wà gba ìwòsàn lọ́fẹ̀ẹ́, á test wọn, ẹni tó bá ní á fún wọn lóògùn pẹ̀lú àwọn àti contact àwọn doctors tí wọ́n Bàbá wa ṣe ìyẹn náà ń bẹ tá a ní fún ètò 50 years anniversary yìí, pẹ̀lú àwọn ètò míì tó yẹ pé à ń sọ láti náà jókòó àwọn ọmọ bọ́lá ti fẹ́, ṣùgbọ́n tó ti rinlẹ̀ ní tá a fẹ́ ṣe oní medical kìíní yẹn, then àti ká propose Kismu Banat, ká ní another site fún ilé kí wọ́n lè jẹ́ kò lè àlá sọ àbí ká pè ní Kismu Banat.
Wọ́n máa wá. Ọbẹ̀ Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe ní ìrọ̀rùn. Àwa náà rí wípé bàbá wa Adélàní, a rí wípé ìgbésí ayé wọn ó kún fún ẹ̀kọ́ eléyìí tó pọ̀. Tá bá wò, tá bá ní káwọn ṣèkì wa kí wọ́n mọ̀ sọ̀rọ̀ lọ, ẹ̀ ó mọ̀ sọ̀rọ̀, torí bàbá tẹ́ pé kìí ṣe ọdún kékeré náà ló láyé. So a gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan tí wọ́n sọ nípa wọn, nǹkan tí yóò pọ̀ náà ni. Ṣùgbọ́n àwọn wípé ká ṣe ní ṣókí, kí nǹkan bánàbí sallallahu alaihi wasallam sọ wípé eléyìí tó dáa jù nínú ọ̀rọ̀, eléyìí tó ṣe wípé ó kéré lóòótọ́ o, ṣùgbọ́n ó ṣàǹfààní. Eléyìí tẹ̀sí tí ń bá wa sọ látàárọ̀ yìí, kì í ṣàǹfààní kékeré, òun náà ni àti ṣe ń bẹ̀ náà. Àwọn bàbá wa wọ́n wáyé, wọ́n ráyé ṣe ní tó wù wọ́n, tó sì tún jẹ́ wípé tọ́lọ́ bá nífẹ̀ẹ́ sí ni. Ìgbà wo náà jáde láyé?
Bàbá Adélàní jáde láyé ní 1977, September 29, 1977. Wọ́n ṣe àìsàn ráńpẹ́, a gbé wọn lọ sí UCH. Ọdún tí wọ́n jáde láyé yẹ, ọdún ẹ̀lẹ́mẹ̀ fẹ́ jáde ọdún 10.
19
1997.
1997, ó jẹ́ 33 years.
Báyìí.
No, báyìí.
1997.
Ọ̀tọ̀ ni mo fẹ́ sọ sígbà kan dá wà lẹ́nu.
Ìgbà tí wọ́n dáadáa wà lẹ̀, wọ́n dáadáa wà lẹ̀ 1974.
1974, ó máa jẹ́
84, 94, 74, 84, 94, 95, 1997, 23 years.
Bẹ́ẹ̀ni. 23 years, ó náà mo fẹ́ sọ 23 years sígbà kan dá
tí wọ́n dálẹ̀ tí wọ́n kú.
1997 sísìn yìí báyìí.
1997 sísìn yìí ní ìsìta ẹgbẹ́ dáwà ti pé 50 years. Ẹgbẹ́ tá a bá yọ 23 kónú 50, ó kù
27, bẹ́ẹ̀ni, 27 báyìí tí bàbá tán ti jáde láyé.
Ọdún yẹn ni mo fẹ́ jáde mọ́lára thanawiya.
Allahu Akbar.
Hafla wa kù 6 days ó ní bàbá jáde láyé.
Allahu Akbar.
Ó kù ni wọ́n jáde láyé.
Ó kù 6 days Allahu Akbar.
So
Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa kẹ́ wọn. Eléyìí tó jájú náà ni wípé nǹkan tí wọ́n fi ilẹ̀ kò bàjẹ́.
Alhamdulillah.
Ó ń lọ àwa bẹ̀lọ̀ ẹ̀yin tẹ́ ń mójútó nǹkan tí wọ́n fi ilẹ̀ náà tẹ́ jẹ́ kó bàjẹ́, Ọlọ́run jẹ́ kí tí náà bàjẹ́. La hawla lana wala quwwata illa billah. Madrasa Dawa òun náà là ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní látàárọ̀, àti àwọn bàbá wa Adélani tí wọ́n dá ilé ẹ̀kọ́ náà, tí wọ́n dá sílẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ọ̀nà tí wọ́n gbà dá ilé ẹ̀kọ́ yìí ilẹ̀ òun náà làwọn náà ti gbọ́ yẹn. Ó jọ́ náà tó ṣe wípé ọ̀nà ara ni, torí tá a bá rí ilé kí ó tó tó báyìí, a gbọ́dọ̀ gbà wípé ẹni tó dálẹ̀ gbọ́dọ̀ jẹ́ àáfàá léyìí tó túmọ̀ sí wípé ẹni tó bá jó lówó láwùjọ náà, òun náà lè ṣerú nǹkan báyìí, táníyàn bá ti ṣe kí ni o, táníyàn bá ti dà. Eléyìí náà lámọ̀ fi ṣe lọ. Àwọn sheikh wa tí wọ́n bá wa sọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ni Fadilatu Sheikh Abdulkabir Adelani, tí wọ́n sọ pé àwọn jẹ́ nọ́mbà 12 nínú àwọn ọmọ bàbá. Nígbà tí Tọ́lẹ̀ jẹ́ àmídù madrasa Dáwà.
Àmídù madrasa.
Mo fẹ́ fi yẹn sígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀, ṣùgbọ́n fọkàn mi tó ló ń ṣe mí bí kẹsà àti sọ̀rọ̀ ẹ̀, tó ṣe bí kẹsà àti sọ̀rọ̀. Kọ́lọ̀ kó bá wa dúró tì yín àti gbogbo àwọn tí wọ́n kú náà tán jẹ́ àwọn ọmọ bàbá. Eléyìí náà láàmú fi sí lọ, tásìtò máa pàdé lórí ètò wa The Dignitary Diary. Ṣùgbọ́n látara wípé pàṣẹ ẹ̀ pè yín pẹ̀ sì dá wa lóhùn, a ní nǹkan kan tá a fẹ́ fún yín, ṣùgbọ́n a ní bíi ẹ̀bùn kékeré tẹ́ pé yóò kàn wù wá kẹ́ẹ̀kan sáà bá wa, kẹ́ bá wa gbà bẹ́ẹ̀. Ẹ̀bùn kékeré náà ni o, but yóò wù wá kẹ́ bá wa gbà bẹ́ẹ̀, òun náà lélẹ̀. So ẹ bá wa àmì àmì, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kí ó bá wa dúró tì yín, kó lè bá wa kí àwọn bàbá wa Adélani. Àmọ́ fi léyìí sí lọ, tátùmọ̀ pàdé pẹ̀lú àkọ́tún ètò àti àwọn èèyàn abiyì míì ní àwùjọ wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹ bá wa sálámù sáwọn ará lé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله.